Ẹ kálẹ́, àsìkò àtòrọ̀. Ìròyìn jákèjádò rèé láti ìkànnì Kaftan Television Yorùbá. Ògúnlékè Samuel Olúbáyọ̀ ní oníròyìn yín lálẹ́ yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Cross River ló ti sọ pé àwọn afurasí ẹlẹ́wọ̀n méje tí wọ́n tì mọ́lé fún oríṣiríṣi ẹ̀sùn ẹni wọ́n ti sá lọ lọ́jọ́ 13 oṣù kejìlá. Àfojúsùn ìjọba àpapọ̀ láti pèsè oògùn tí yóò máa dènà àrùn kòkòrò HIV fún ti ọdún 2020 ń ló ti forí ṣọpọ́n báyìí, gẹ́gẹ́ bí àjọ kan tí wọ́n pe orúkọ wọn ní Peach ṣe sọ lọ́jọ́ Ajé. Àwọn ọlọ́pàá ilẹ̀ Indonesia ní ọwọ́ wọn ti tẹ àwọn ajagun Islam tí wọ́n ṣokùnfà àdó olóró tó wáyé ní Bali.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Bí àwọn ẹlẹ́wọ̀n méje ṣe sá lọ lọ́gbà ẹ̀wọ̀n ní ìpínlẹ̀ Cross River, àwọn ọlọ́pàá iná ló bun àwọn ènìyàn gbọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Cross River iná ni ó ti sọ pé àwọn afurasí ẹlẹ́wọ̀n méje tí wọ́n tì mọ́lé fún oríṣiríṣi ẹ̀sùn iná ni wọ́n sá lọ lọ́jọ́ 13 oṣù kejìlá. Nínú ìfiléde wọn tó jáde nílùú Calabar lọ́jọ́ Ajé, iléeṣẹ́ ọlọ́pàá ẹkùn náà ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ náà ló ti gba orí ìtàkùn ayélujára kan pé àwọn afurasí ẹlẹ́wọ̀n 19 náà ni ó sá kúrò lọ́gbà ẹ̀wọ̀n náà. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, DSP Irene Ugbo náà ni ó sọ pé ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ ní nǹkan bíi agogo 5 àárọ̀ ọjọ́ 13 oṣù kejìlá nínú ọ̀kan lára àwọn ilé ìtún ọmọnìyàn ṣe tí ó wà ní Calabar. Àkíyèsí tí kọmíṣánná náà pè, kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ni wọ́n ti pe àwọn tí ó mọ̀ nípa ọ̀rọ̀ ọ̀hún, tí wọ́n sì ní pé gbogbo ọ̀rọ̀ àhesọ eléyìí tí àwọn ènìyàn ń sọ, eléyìí tí ó ń jà rànyìn lórí ìtàkùn ayélujára iná ni wípé àwọn agbanipa àti àwọn afurasí alọ́kólóhunkígbe 19 sálọ kúrò lákọlò àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún. Látàrí àwọn ọ̀rọ̀ àhesọ yìí, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà ni ó ṣe wá bá gbogbo ènìyàn sọ̀rọ̀ pé nínú àwọn méje ọ̀hún, àwọn mẹ́ta náà ni ó kú lásìkò tí wọ́n ń gbìyànjú láti sá lọ. Ọwọ́ tẹ ẹnìkan padà nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá ti ń sa gbogbo ipá wọn lásìkò yìí, lásìkò pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún, láti lè mú àwọn ọ̀daràn náà padà wá sí ilé ìtún ọmọnìyàn ṣe ọ̀hún. Èmi ò fún àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ní mílíọ̀nù 3 náírà owó ẹ̀yìn o. Gómìnà ìpínlẹ̀ Ebonyi David Umahi lọ́jọ́ Ajé náà ni ó ti sọ wípé àhesọ ọ̀rọ̀ gbáà náà ni àwọn ọ̀rọ̀ tó ń lọ lórí ìtàkùn ayélujára pé òun fún àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ní mílíọ̀nù 3 náírà owó ẹ̀yìn látàrí kí wọ́n lè dẹ́kun ìṣòro bí agbọ́n wọn léyìí tí ó ń da omi àlàáfíà ìpínlẹ̀ náà rú. Umahi sọ̀rọ̀ yìí nígbà tí ó ń gbàlejò àwọn alága ìjọba ìbílẹ̀ 13 tí ń bẹ ní ìpínlẹ̀ náà, àwọn olórí kánsù gbogbo pẹ̀lú àwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn àti àwọn àgbọ̀jẹ̀ nínú òṣèlú léyìí tí wọ́n wá bá ní ilé ìgbé ìjọba tí ó wà ní Abakaliki.
Ó ní irọ́ ńlá tí kò ní òtítọ́ kan nínú bí tí wù kó mọ náà ni ọ̀rọ̀ náà pé òun fún àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn tí ó jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ọ̀hún lówó láti lè jẹ́ kí omi àlàáfíà ìlú náà kí ó tòrò. Ó ní yàtọ̀ sí ìròyìn òfégè náà, níṣe lòun pàṣẹ kí àwọn ẹ̀ṣọ́ aláàbò bẹ̀rẹ̀ sí ní kọjú ìjà sí àwọn ọmọ gànfẹ́ ọ̀hún. Ó ní báwo ni akíkanjú jagunjagun bí irú òun yóò ṣe wá máa fún àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní owó ẹ̀yìn? Umahi ní iṣẹ́ àwọn ènìyàn ará ìlú náà ni kí wọ́n ṣe náà ni pé kí wọ́n mú àwọn olóṣèlú àti àwọn tí ó wà ní ìjọba ní ọ̀rẹ́, kí wọ́n sì rí i dájú pé wọ́n ń fi gbogbo ohun yòówù kí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn náà ṣe, wọ́n fi tó àwọn létí lásìkò ọdún àti lẹ́yìn ọdún yìí. Ó ní òun wá gbogbo ọ̀nà gidigidi láti jẹ́ kí gbogbo nǹkan tó àti láti jẹ́ kí gbogbo ohun tí ó ti ní ìbàjẹ́ tẹ́lẹ̀ kí ó dúró re ní ìpínlẹ̀ ọ̀hún. Oyègùn, Oshiomhole, Amaechi, Sylva àti àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC mìíràn ní gúúsù gúúsù ilẹ̀ yìí ṣèpàdé lórí ìtúkà àwọn aláṣẹ ẹgbẹ́ náà. Lẹ́yìn ìpàdé ọjọ́ 8 oṣù kejìlá tí ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ṣe, léyìí tí wọ́n ti tú gbogbo ilé ká láti orí ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ náà NEC títí dé àwọn ìgbìmọ̀ wọ́ọ̀dù kọ̀ọ̀kan, àwọn àgbààgbà láti gúúsù gúúsù ilẹ̀ yìí nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà ni wọ́n ti pe ara wọn jọ láti fòtélé ìfẹnukò wọn láti lè mọ inú odó eléyìí tí wọn yóò da ọ̀rùn ńlá sí i. NEC ló ti ṣe bẹ́ẹ̀ tú gbogbo ìgbìmọ̀ tó ń léwájú fún ẹgbẹ́ náà ká láti orí àwọn tó wà ní ibùdó ìdìbò, wọ́ọ̀dù, ìjọba ìbílẹ̀, ẹkùn títí dé òkè pátákà. Àwọn tí ọ̀rọ̀ náà kàn lókè tí ó jẹ́ ìgbìmọ̀ aláṣẹ òkè ẹgbẹ́ òṣèlú náà léyìí tí wọ́n pè ní Non-National Working Committee, tí ó jẹ́ ẹ̀ka kan nínú ẹ̀ka NEC náà ni wọ́n ti túká báyìí. NEC ló ti wá yan àwọn alákòóso fìdíhẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ láti lè ṣiṣẹ́ láwọn ipò wọn gẹ́gẹ́ bí ó ti yẹ. Nígbà tí ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ òṣèlú náà tún sún ìṣèjọba gómìnà Mai Mala Buni síwájú pẹ̀lú oṣù 6 mìíràn, wọ́n ṣe bẹ́ẹ̀ sọ pé kí Ntufam Iliad Eta lọ rọ́ọ̀kúnlé kúrò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún látàrí àwọn ìwà pálapàla tí kò bá òfin ẹgbẹ́ òṣèlú náà mu. Ìjọba àpapọ̀ kùnà láti pèsè àfojúsùn wọn fún oògùn tó ń dènà àìsàn HIV. Àfojúsùn ìjọba àpapọ̀ láti pèsè oògùn tí yóò máa dènà àrùn kòkòrò HIV fún ti ọdún 2020 ń ló ti forí ṣọpọ́n báyìí, gẹ́gẹ́ bí àjọ kan tí wọ́n pe orúkọ wọn ní PITCH ṣe sọ lọ́jọ́ Ajé. Àbọ̀ tí àjọ náà jẹ́ fìdí rẹ̀ múlẹ̀ pé àfojúsùn àti ìlànà ìṣèjọba ààrẹ Muhammadu Buhari láti ọdún 2017 lórí pípèsè oògùn tí yóò máa dènà kòkòrò HIV ló ti ṣe bẹ́ẹ̀ bọ́ sí òfurufú jàǹgàdò, tí kò sì sí ọ̀kan nínú àwọn òfin àti ìlànà náà tó yọrí sí rere. Ìfiléde náà tí wọ́n pè ní Nigeria HIV Prevention Shadow Report 2020 NBLO náà ni ó ṣe bẹ́ẹ̀ ṣàlàyé bí gbogbo nǹkan ṣe rí ní ẹ̀ka náà. Nígbà tí ó ń bun àwọn oníròyìn gbọ́ ní ìlú Àbújá, agbẹnusọ àjọ PITCH náà, Dr. Tony Nwocha, sọ pé àwọn àfojúsùn owó tí ìjọba gbèrò láti ná sí ìgbésẹ̀ náà ni kò ṣe bẹ́ẹ̀ rí náà. Ó tún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ àti àfojúsùn láti ṣe àwọn iṣẹ́ àkànṣe lójúnà àti lè pèsè oògùn tí ó ń dènà àìsàn HIV náà ni ó forí ṣánpọ́n. Ó sọ pé àfojúsùn gbogbo àgbáyé náà ni pé tí yóò bá fi di ọdún 2030 Kí ó má ṣe sí ipa àrùn kòkòrò HIV náà mọ́ lágbàáyé, léyìí tí orílẹ̀-èdè Nàìjíríà náà wà lára àwọn orílẹ̀-èdè eléyìí tí ó buwọ́ lu dídènà àìsàn ọ̀hún. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ìjọba àpapọ̀ àfojúsùn láti dín iye àwọn tí kòkòrò náà mú kúrò ní 74,000 sí 25,500 èèyàn lọ́dún 2020, tí ó jẹ́ ìbẹ̀rẹ̀ ìgbésẹ̀ ọ̀hún. Àwa kọ́ la pàṣẹ owó jálá epo tuntun, ìjọba àpapọ̀ fohùn lédè. Ìjọba àpapọ̀ kò ní nǹkan ṣe pẹ̀lú owó jálá epo bẹtiróòlù tuntun léyìí tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lọ́jọ́ Ajé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́ àti ìgbanisíṣẹ́ nílẹ̀ yìí, Sẹ́nitọ́ Chris Ngige náà ni ó sọ̀rọ̀ yìí ní gbọ̀ngàn ayẹyẹ àtijọ́ tí ó wà ní ilé ìgbé ààrẹ làbújá, lásìkò tí ó ń ṣe ìfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ tí wọ́n pè ní Bipartite Plus Technical Committee on Premium Motor Spirit Pricing Framework. Nínú ọ̀rọ̀ tí ó jáde láti ilé iṣẹ́ ìròyìn náà, Chris Ngige, ìjọba kọ́ ló pàṣẹ owó orí epo bẹtiróòlù tuntun eléyìí tí ó bẹ̀rẹ̀ lọ́jọ́ Ajé. Ó ṣàlàyé pé owó jálá bẹtiróòlù tuntun náà tí ó jẹ́ 152 àti kọ́bọ̀ 44, ìyẹn ₦162.44, náà wáyé láti ipasẹ̀ àwọn epo eléyìí tí àwọn olùtà ti pamọ́ àti àwọn dẹ́múrèjì. Ó ní kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà má ṣe àṣìṣe pé ìjọba àpapọ̀ ló ṣe bẹ́ẹ̀ fi ìfikún owó epo náà, léyìí tí ó wáá sọ pé àwọn ìgbìmọ̀ tuntun náà yóò máa rí sí gbogbo kùdìẹ̀kudiẹ tó wù kó fẹ́ jáde lẹ́ka ọ̀hún. Ngige ní ìgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ náà ló wáyé lẹ́yìn ìpàdé tí ìjọba àpapọ̀ ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́, léyìí tí ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ yìí NLC àti ẹgbẹ́ àwọn oníṣòwò TUC ṣojú fún, láti wá ìyanjú sí àwọn kùdìẹ̀kudiẹ tí ń bẹ lẹ́ka owó jálá bẹtiróòlù àti láti lè jẹ́ kí iye rẹ̀ dúró re. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ti rí ibi tí àwọn tó jí àwọn ọmọ iléèwé gbé wà, Masari fi tó Buhari létí. Ààrẹ Muhammadu Buhari lọ́jọ́ Ajé ní Daura ní ìpínlẹ̀ Katsina ló ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ìfitónilétí lórí àwọn ọmọ iléèwé Government Science Secondary Schools tó wà ní Kankara, pẹ̀lú ìdánilójú láti ọ̀dọ̀ gómìnà Aminu Bello Masari pé ìgbésẹ̀ tí ń lọ láti dá àwọn ọmọ náà padà wálé láìsí ìpalára kankan bó ti wù kó rí. Gómìnà Masari sọ fún àwọn oníròyìn lẹ́yìn ìpàdé wákàtí kan gbáko eléyìí tí ó ṣe pẹ̀lú ààrẹ, léyìí tí wọ́n bẹ̀rẹ̀ ní déédéé agogo 2 ọ̀sán, pé gbogbo ìgbésẹ̀ àwọn náà ló ti ń so èso rere báyìí. Gómìnà náà, lẹ́ni tí igbákejì rẹ̀ Manir Yakub kọ́wọ́ pẹ̀lú, sọ wípé àwọn ajínigbé náà ti bá àwọn ìjọba sọ̀rọ̀, ìgbésẹ̀ sì ti ń lọ lọ́wọ́ láti dá àwọn ọmọ náà padà sí ilé oníkálukú wọn láì farapa. Gómìnà Masari, gẹ́gẹ́ bí àmúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ lórí ètò ìròyìn àti ìpolongo Garba Shehu ṣe sọ, àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo ti mọ ibi tí àwọn amòòkùnṣìkà náà sá pamọ́ sí. Gómìnà náà sọ wípé ààrẹ sa ipá takuntakun láti lè dá àwọn ọmọ náà sílẹ̀ ní kíá, léyìí tí ó sì yẹ kí òun bùn ún gbọ́ ibi tí ìgbésẹ̀ àwọn dé dúró. Àwọn kan nínú ìṣèjọba ń fọwọ́ gbáyà ní rírú òfin ilé-ẹjọ́, olórí ẹ̀ka ètò ìdájọ́ nílẹ̀ yìí náà ló sọ bẹ́ẹ̀. Olórí ẹ̀ka ètò ìdájọ́ nílẹ̀ yìí, onídàájọ́ Tanko Muhammad, lọ́jọ́ Ajé ló ti fi àìdùnnú rẹ̀ hàn níbi àwọn kan nínú ìṣèjọba ṣe ń fọwọ́ pa ìdà òfin orílẹ̀-èdè Nàìjíríà lójú láì bọ̀wọ̀ fún àṣẹ ilé-ẹjọ́ nílẹ̀ yìí, tí wọ́n sì tún wá ń fi ìwà náà yangàn. Adájọ́ àgbà náà tó kéde ìkìlọ̀ pé ẹ̀ka ìdájọ́ kò ní fi ọwọ́ yẹpẹrẹ mú irú Àwọn bẹ́ẹ̀ rárá, àti pé ẹnikẹ́ni tí ó bá ti fọwọ́ pa idà òfin lójú nílẹ̀ yìí ní ilé ẹjọ́ yóò rán lọ sí ẹ̀wọ̀n láti lọ tún ọmọlúàbí rẹ̀ ṣe. Eléyìí ló wà nínú ọ̀rọ̀ àkọ́sọ adájọ́ àgbà náà nílẹ̀ yìí, léyìí tí onídàájọ́ tí ó tún ní ipò tó ga jùlọ tẹ̀lé adájọ́ àgbà ní ẹ̀ka ìdájọ́, onídàájọ́ Ọlábọ̀dé Rhodes Vivour, kà níbi ayẹyẹ eléyìí tí wọ́n fi ń sàmì ìgbékalẹ̀ ilé ẹjọ́ gíga ti 2020-2021, léyìí tí àwọn àgbà ọ̀jẹ̀ agbẹjọ́rò tí ó tó 72 wà. Adájọ́ àgbà náà kò sí níbi ayẹyẹ ọ̀hún tí wọ́n ṣe ní gbọ̀ngàn ìpàdé ilé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Àbújá, léyìí tí èrèdí tí kò fi wá sí ibi ayẹyẹ ọ̀hún kò hàn dé. Onídàájọ́ Muhammad nínú ọ̀rọ̀ rẹ̀ mẹ́nuba ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tí ẹ̀ka ìdájọ́ nílẹ̀ yìí nílò láti ṣe. Adájọ́ àgbà náà tún sọ pé ilé ẹjọ́ kò ní dájọ́ nìkan, ṣùgbọ́n tí wọn yóò tún fi ìyà tí ó gbọngbọ́n jẹ ẹnikẹ́ni tí ó bá tún gbìyànjú láti da ilé ẹjọ́ rú lásìkò àti lẹ́yìn ìdájọ́. Aṣojú àwọn àgbà ọ̀jẹ̀ agbẹjọ́rò, Olóyè Thompson Opoko SAN, bẹ̀ gbogbo ẹgbẹ́ pé kí wọ́n dá ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn sí ìpínlẹ̀ kọ̀ọ̀kan látàrí àti lè ran ilé ẹjọ́ gíga lọ́wọ́ láti dá àwọn ẹjọ́ tó kúnlẹ̀ bàbè nílẹ̀ yìí ní kíá. Ẹgbẹ́ CAN náà ló ti yan alága tuntun. Bíṣọ̀bù Stephen Adégbìtẹ́ ló ti ṣe bẹ́ẹ̀ wọlé gẹ́gẹ́ bí alága tuntun fún ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà, CAN, ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó. Yóò gba ipò lọ́wọ́ Àpọ́stélì Alexander Bámigbọ́lá, lẹ́ni tí sáà rẹ̀ tẹnu bodò. Ètò ìdìbò náà tí ó wáyé ní Oas Memorial Methodist Cathedral ní Yaba ní ìpínlẹ̀ Èkó ló ní àwọn aṣojú láti ẹ̀ka márààrún, léyìí tí ó ṣàkópọ̀ Christian Council of Nigeria, Catholic Society of Nigeria, Organization of African Indigenous Churches, ECWA/TEKAN àti PFN/CPFN. Adébìtẹ́, lẹ́ni tí ó wá láti ẹ̀ka Christian Council of Nigeria, ní yóò lo ọdún 5 gẹ́gẹ́ bí òfin CAN tuntun. Kí ó tó di alága ẹgbẹ́ náà báyìí, òun ni akápò ẹgbẹ́ CAN tẹ́lẹ̀ tí ó sì wà ní ipò adarí àti olùbẹ̀wò CAN lọ́wọ́ ní Àbújá. Ìdí tí a gbọ́dọ̀ fi tún èrò wa pa lórí àwọn ìdókòwò kéékèèké nílẹ̀ yìí, Ọ̀ṣínbàjò ló sọ bẹ́ẹ̀. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, lọ́jọ́ Ajé nílùú Àbújá nígbà tí ó ń ṣe ìfilọ́lẹ̀ Chamber of Commerce and Industry Trade and Convention Center, ó sọ wípé ó ṣe pàtàkì kí a wá ṣe àwọn òfin àti ìlànà gbogbo tí yóò mú kí àwọn ìdókòwò kéékèèké nílẹ̀ yìí rú gọ́gọ́ sí i, tí yóò sì tún mú kí àwọn ìṣòro eléyìí tí àwọn olókòwò kéékèèké náà ń kojú dínkù lójúnà àti lè jẹ́ kí ẹ̀ka náà máa ní àǹfààní láti ní ipa pàtàkì lórí èrè tí orílẹ̀-èdè Nàìjíríà ń rí lọ́dọọdún. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ igbákejì ààrẹ náà, ó ní gbogbo wa la mọ̀ pé èrò àti ìṣe ìjọba àpapọ̀ ní láti rí i dájú pé wọ́n ń pèsè àwọn ohun tí ẹ̀ka náà nílò àti àyíká tó dúró re fún àwọn olókoòwò kéékèèké ọ̀hún láti lè máa gbèrú sí i, léyìí tí ó fà á tí ìjọba fi gbé àjọ kan eléyìí tí wọ́n pè ní Presidential Enabling Business Environment Council, PEBEC, kalẹ̀, léyìí tí ó ní àfojúsùn láti mú ìdàgbàsókè bá agbègbè ìdókòwò. Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ní òun rò pé àwọn ìfàsẹ́yìn tí ó ń bá ìrúgọ́gọ́ ìdókòwò nílẹ̀ yìí ní kò ṣẹ̀yìn àwọn ìdojúkọ gbogbo tí àwọn olókoòwò kéékèèké ń kojú, léyìí tí Òun fúnra rẹ̀ sì gbọ́ ọ̀pọ̀lọpọ̀, pàápàá jùlọ láti ìlú Àbújá, léyìí tí púpọ̀ nínú àwọn olókoòwò náà ń ṣàròyé àìrí ìwé àṣẹ láti ṣe iṣẹ́ gbà àti àwọn ìṣòro mìíràn tí ó ń kojú wọn. Nígbà tí ó ń ṣàpèjúwe àṣẹ ìjọba àpapọ̀ lórí ìdàgbàsókè ìdókòwò, igbákejì ààrẹ ní kí àwọn oníléeṣẹ́ aládàáni ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìjọba láti lè jẹ́ kí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà rú gọ́gọ́ sí i ní títẹ̀lé àwọn ìlànà tí ìjọba ti là kalẹ̀ fún ìdàgbàsókè ẹ̀ka náà. Tí a bá padà dé, Báǹkì Àgbáyé ló ti buwọ́ lu bílíọ̀nù 1.5 dọ́là fún orílẹ̀-èdè Nàìjíríà láti lè kojú òṣì àti ìyà nílẹ̀ yìí léyìí tí àrùn COVID-19 ti dá sílẹ̀. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀n yìí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn jákèjádò ń tẹ̀síwájú. Ìròyìn lẹ́ka ọrọ̀ ajé. Ìpínlẹ̀ Èkó yóò bẹ̀rẹ̀ sí ní ta báàgì ìrẹsì kan ní 20,000 náírà fún àsìkò ọdún Kérésìmesì. Ìjọba ìpínlẹ̀ Èkó ló ti ní àwọn yóò bẹ̀rẹ̀ sí ní ta báàgì ìrẹsì nínú ọdún Kérésìmesì yìí kí ó tó dé ní àwọn yóò máa ta fún àwọn olùgbé ìpínlẹ̀ Èkó ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Kebbi àti báǹkì ilé wa ní 20,000 náírà. Kọmíṣánná fún iṣẹ́ àgbẹ̀ ní ìpínlẹ̀ Èkó, Abisola Olùsànyà, sọ fún àwọn oníròyìn lọ́jọ́ Ajé pé ìjọba ìpínlẹ̀ náà ti fẹ́ bẹ̀rẹ̀ títa báàgì ìrẹsì tí ó tó 100,000 léyìí tí ó gbé ìwọ̀n ìdá 50, léyìí tí báàgì kan yóò jẹ́ 20,000 náírà. Olùsànyà ní ìjọba ìpínlẹ̀ náà ń ṣiṣẹ́ kárakára pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Kebbi àti ìjọba àpapọ̀ lójúnà àti lè jẹ́ kí àwọn olùgbé ìlú Èkó ní ànító àti àníṣẹ́kù lásìkò pọ̀pọ̀ ṣìṣì ọdún yìí. Olùsànyà tún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìpele tí wọ́n ti ń pèsè ìrẹsì náà ní ìdádúró díẹ̀ ti wá, ṣùgbọ́n tí àwọn ti rí i dájú pé àwọn pèsè ìrẹsì ọ̀hún lọ́pọ̀ yanturu. Ẹ̀wẹ̀, Báńkì Àgbáyé buwọ́lu bílíọ̀nù 1.5 dọ́là láti dín ìṣẹ́ àti ìyà kù lórílẹ̀‐èdè Nàìjíríà. Báńkì Àgbáyé ló ti buwọ́lu bílíọ̀nù 1.5 dọ́là fún orílẹ̀‐èdè Nàìjíríà láti lè kojú òṣì àti ìyà nílẹ̀ yìí lẹ́yìn tí àrùn COVID-19 ti dá sílẹ̀. Báńkì Àgbáyé ló ṣe ìfiléde yìí lónìí ọjọ́ Ìṣẹ́gun Nínú ìfiléde tí wọ́n pè ní ìgbìyànjú Báńkì Àgbáyé láti mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n fi léde pé orílẹ̀-èdè Nàìjíríà ń ló ń kojú ìdágẹ́gẹ́ ètò ọrọ̀ ajé látàrí àrùn COVID-19, léyìí tí wọ́n sì sọ pé ó ṣeé ṣe kí ó tún fa ìfàsẹ́yìn, pàápàá jùlọ lásìkò tí owó orí epo rọ̀bì lágbàáyé tún ti já wálẹ̀ báyìí. Owó tí ìjọba ń rí ń ló ṣeé ṣe kó já wálẹ̀ pẹ̀lú owó tí ó tó bílíọ̀nù 15 dọ́là, tí eléyìí yóò sì tún mú kí àwọn ènìyàn orílẹ̀-èdè Nàìjíríà tí ó tó mílíọ̀nù 5 padà sí inú ìṣẹ́ àti ìyà lọ́dún 2020, gẹ́gẹ́ bí adarí Báǹkì Àgbáyé ṣe sọ. Adarí Báǹkì Àgbáyé nílẹ̀ Nàìjíríà, Shivam Chaudhuri, sọ pé owó náà yóò ran ilẹ̀ Nàìjíríà lọ́wọ́ láti ṣe àwọn iṣẹ́ àkànṣe tó gbọngbọ́n láti lè yọ ọ́ kúrò nínú ìdágẹ́gẹ́ ètò ọrọ̀ ajé mìíràn. Síwájú sí i, tọkùnrin tóbìnrin àwọn agbábọ́ọ̀lù ìpínlẹ̀ Ọ̀ṣun iná ni wọ́n ń pè fún ìyọnípò kọmíṣánná fún eré ìdárayá látàrí gbèsè owó oṣù wọn. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé ohun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn jákèjádò ń tẹ̀síwájú. Ìròyìn lẹ́ka eré ìdárayá. Tọkùnrin tóbìnrin àwọn agbábọ́ọ̀lù ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń pè fún ìyọnípò kọmíṣánná fún eré ìdárayá látàrí gbèsè owó oṣù wọn. Àwọn agbábọ́ọ̀lù ikọ̀ Ọ̀ṣun United àti Ọ̀ṣun Babes lọ́jọ́ Ajé náà ni wọ́n bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn látàrí àìsan owó oṣù wọn láti ọwọ́ ìjọba ìpínlẹ̀ náà. Àwọn agbábọ́ọ̀lù náà ni wọ́n gbé oríṣiríṣi pátákó tí wọ́n kọ àwọn ọ̀rọ̀ ọlọ́kanòjọ̀kan sí, léyìí tí wọ́n ń pè fún ìyọnípò kọmíṣánná fún àwọn ọ̀dọ́ àti eré ìdárayá, Ọ̀gbẹ́ni Yẹmí Lawal. Kọmíṣánná ní àwọn agbábọ́ọ̀lù ọ̀hún náà ni wọ́n kọ̀ láti náà ni wọn kò rí owó oṣù wọn gbà látàrí àìfi ara wọn hàn lásìkò tí wọ́n ń ṣe àkójọpọ̀ lẹ́ka ìṣúná ìpínlẹ̀ ọ̀hún. Àwọn agbábọ́ọ̀lù náà ní kété eléyìí tí wọ́n kúrò nílé ìjọba ìpínlẹ̀ náà ni wọ́n gba ọ́fíìsì gómìnà lọ, níbi tí igbákejì gómìnà Benedict Alabi ti bá wọn sọ̀rọ̀. Agbẹnusọ fún Ọ̀ṣun United, Tajudeen Ahmad, fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn agbábọ́ọ̀lù náà ṣe ìfẹ̀hónúhàn látàrí àjẹ́lẹ̀ owó oṣù 2 léyìí tí ìpínlẹ̀ náà jẹ wọ́n.
Ó ní igbákejì gómìnà Benedict Alabi tí ó bá wọn sọ̀rọ̀ náà sọ pé kí wọ́n fi ara wọn hàn níbi tí wọ́n ti ń ṣe àyẹ̀wò àwọn tí ìjọba ń sanwó fún bí wọ́n bá ti fẹ́ rí owó oṣù wọn gbà. Àwọn agbábọ́ọ̀lù ikọ̀ Super Eagles 12 ló lé ìdíje Europa ní kíkojú ìpele 32. Bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje Europa yóò ṣe wáyé láti ìpele 32 ló ti jáde báyìí níbi wọ́n ṣe parí rẹ̀ lọ́jọ́ Ajé, ọjọ́ 14 oṣù kejìlá. Àwọn ọmọ ikọ̀ Super Eagles 12 tí orúkọ ikọ̀ wọn jáde ní àwọn náà yóò máa lé ìpele àwọn aṣíwájú wọn mẹ́rin tí í ṣe Taribo West, Chidi Odiah, John Obi Mikel àti Victor Moses tí wọ́n ti gba ife ẹ̀yẹ náà rí. Odion Ighalo ní kò fi bẹ́ẹ̀ sí ìrètí fún pẹ̀lú ikọ̀ rẹ̀ Manchester United látàrí ìfisọ́fà rẹ̀ tí yóò tẹnubodò lóṣù kínní ọdún 2021. Àwọn ẹgbẹ́ rẹ̀ Wilfred Ndidi àti Kelechi Iheanacho ni wọn yóò máa tẹ̀síwájú nínú ìdíje Europa náà nínú ikọ̀ Leicester City tí ó sì ní ìrètí láti lọ síwájú nínú ìdíje ọ̀hún. Ìròyìn ìjákèjádò fún ti alẹ́ òní kò ní jù báyìí lọ. Ǹjẹ́ títí ọjọ́ míì tààtúnjọ máa pàdé, Ògúnlékè Samuel Olúbáyọ̀ náà ni oníròyìn yín. Ire, ayọ̀ àti ìdùnnú náà ní ká fi pàdé. Ó dòórọ̀ o.